Camrate Nigeria Limited, irú ọjà wo lẹ fẹ́ kó? Níbo gan lẹ ń kó lọ? Báwo lọjà ọ̀hún ti ṣe pọ̀ tàbí wúwo sí i? Camrate Nigeria Limited lọ́lọ́kọ̀ọ̀kan àrà ọ̀tọ̀ tó lè gbé kọ̀ǹténà 40 àti 20 feet. Àwọn ọjà yín tó dé sétí omi tẹ́ ẹ fẹ́ kó wọlé pẹ̀lú ìrọ̀rùn, ìyẹn import goods. Àmọ́ àwọn èyí tẹ́ ń kó lọ sókè òkun, export goods, Camrate Nigeria Limited ní kẹ́ ẹ fi ṣẹ́ yín ràn. Ọjà yín ò ní sọ̀rọ̀ lójú ọ̀nà. Wọn kọ́ tiwa kì í yeruku, ẹ́ńjìnì wọn kì í bàjẹ́ pẹ̀pẹ̀pẹ̀. Camrate Nigeria Limited, akájú ẹ̀ báwo kájú ìlú yíya ni ó yá. Bẹ́rù yín lọ sí Sokoto, Maiduguri, bó ń lọ sẹ́nugun Anambra, kódà bó já àárín Èkó, Camrate Nigeria Limited ní kẹ́ ẹ fi ràn. Camrate Nigeria Limited kalẹ̀ sí 33 Creek Road, Ibru Boulevard, Àpápá, ìpínlẹ̀ Èkó. Ẹ sì lè pe 08134834928, 08134834928. Camrate Nigeria Limited, we make it easy.